Olúwa gbà yín, Olúwa gba ọpẹ́ wa. A gbé ọ ga fún ọ̀rọ̀ rẹ nínú ayé wa. Jésù, Olúwa gba ọpẹ́, Olúwa gbà yín. Olúwa Jésù jáyọ̀. Olúwa gbójú wa sókè sí Jésù fara rẹ̀ hàn. Dábìrà nínú ayé àwọn èèyàn yìí. Olúwa àmín. Mo lè ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ fún ọ̀fẹ́ ètò fún wa. Ká dúpẹ́ fún oṣù. Olúwa ṣeun fún oore rẹ̀ lórí ayé wa ní àárọ̀ yìí. Ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ fún àánú ńlá. Ká dúpẹ́ fún agbára ńlá ètò fi kan ayé wa. Ká gbé Jésù ìgà fún orí gbogbo, orí ìgbà gbogbo, orí ojoojúmọ́ àtàánú tá a rí gbà ní gbogbo ọ̀nà. Ká bẹ̀rẹ̀ dúpẹ́ lọ́wọ́ Jésù. Olúwa ṣé. Ẹ̀yin ọmọ Ísírẹ́lì ó ṣé. Ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore rẹ̀ lórí ayé wa. Ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ fún àánú rẹ̀ tó pọ̀ bí àtọwọ́ agbára rẹ̀. Ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ fún ọwọ́ ògo rẹ̀ sẹ́. Olúwa ṣeun. Ẹ̀yin ọmọ Ísírẹ́lì ó ṣé. Ẹ̀yin ọmọ Ísírẹ́lì a yìn ọ́. Ẹ̀yin ọmọ Ísírẹ́lì a gbé ọ ga fún iṣẹ́ ìyanu ìwọ Jésù. Fún iṣẹ́ ògo ìwọ Jésù. Ẹ ká dúpẹ́ fún iṣẹ́ ìyanu Ọlọ́run lórí ayé wa. Ẹ ká dúpẹ́ fún iṣẹ́ ìyanu Ọlọ́run ní gbogbo ọ̀nà. Olúwa ṣeun. Ìwọ tó pọ̀ nípa tagbára ó ṣé. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ wọn ṣé. Ìwọ tó jẹ́ Ọlọ́run fún wa ó ṣé. Ìwọ tó jẹ́ alágbára fún wa ó ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Olúwa ṣeun. Olùgbàlà mú ọpẹ́ wá fún wájú ìwọ Ọlọ́run. Fún oore rẹ lórí ayé wa. Fún àánú rẹ lórí ilé wa. Olùgbàlà ó ṣé. Ọlọ́run á yìn ọ́. Ẹ ká dúpẹ́ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ẹ ká dúpẹ́ fún àánú tá a rí gbà. Oore ọ̀fẹ́ ńlá èyí tó fi kàn wá. Ọwọ́ agbára ńlá tó fi dá ayé wa sí. Olúwa ṣeun. Olùgbàlà ó ṣé. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà gbé ọ ga. Olùgbàlà fi ọpẹ́ fún ọ. Torí pé ó jẹ́ ibi ìsádi fún wa. Ẹ ká dúpẹ́ fún oore rẹ̀ lórí ayé wa. Ẹ ká dúpẹ́ fún àánú rẹ̀ tó pọ̀ bí iyanrìn. Ẹ ká dúpẹ́ fún agbára àti oore ọ̀fẹ́. Ẹ ká dúpẹ́ fún ààbò rẹ̀ tó dájú lórí ayé wa, lórí ayé ọmọ gbogbo. Ẹnu Ísírẹ́lì ó ṣé o. Ìwọ tó pọ̀ nígbà tágbára ó ṣé. Ìwọ tó jẹ́ agbára fún wa ó ṣé. Ìwọ tó jẹ́ ibi ìsádi ńlá fún wa ó ṣé. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run mi ò ṣé o. Ọlọ́run á yìn ọ́. Jésù ṣé. Jésù á gbé ọ ga. Jésù á fi ọpẹ́ fún ọ. Jésù á fi ìyìn fún ọ. Fún oore rẹ lórí ayé wa. Fún oore rẹ lórí ayé ọmọ wa. Fún oore rẹ nínú ilé wa. Jésù á yìn ọ́. Torí pé o dábìrà. Dúpẹ́ fún àrà tó fa ayé wa dá. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ èyí tá a rí gbà ní gbogbo ọ̀nà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣeun. Ẹni mọ̀ Ísírẹ́lì ó ṣé. Ẹni mọ̀ Ísírẹ́lì á yìn ọ́. Ẹni mọ̀ Ísírẹ́lì á gbé ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ààbò rẹ̀ lórí ayé wa. Ẹ ká dúpẹ́ fún oore gbogbo. Thank him, exalt him. Jésù ṣé o. Ọlọ́run á yìn ọ́ fún oore ọ̀fẹ́. Jésù ṣé. Ọlọ́run á yìn ọ́ fún àánú. Jésù ṣé. Ọlọ́run á yìn ọ́ fún ohun tó ń ṣe. Lift your voice, bless him. Ẹ ká gbóhùn wa sókè ká yìn. Lift your voice, exalt him. Ẹ ká gbóhùn wa sókè ká yìn bàbá. Fún oore ńlá tí ó ṣe yìí. Fún oore ìgbà gbogbo oore ojoojúmọ́ lórí ayé wa. Jésù ṣé. Bàbá ó ṣé o. Fún oore rẹ lórí ayé wa. Bàbá ó ṣé o. Fún oore rẹ lórí ayé ọmọ wa. Bàbá ó ṣé o. Fún oore rẹ nínú ilé wa. Bàbá ó ṣé o. Fún àrà ńlá fún títóbi ìwọ Jésù ní gbogbo ọ̀nà yìí. Fún ògo àti ẹwà rẹ tó bú jáde. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká fi ọpẹ́ fún. Ẹ ká fi ìyìn tó yẹ fún. Ẹ ká fi gbogbo ògo tó tọ́ sí. Gbogbo ọlá tó yẹ Ọlọ́run yìí. Fún oní ayọ̀ yìí. Olúwa ṣé. Olúwa ṣé. Olúwa ṣé. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fi ògo fún Jésù.
Fi ìyìn fún. Dúpẹ́ fún iṣẹ́ ìyanu rẹ̀. Dúpẹ́ fún iṣẹ́ ògo rẹ̀. Dúpẹ́ fún àánú rẹ̀ tá rí gbà. Dúpẹ́ fún oore ọ̀fẹ́. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ nínú ayé wa tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́, lórí ilé wa tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run máa ṣe ó. Ọlọ́run á yìn ọ́. Jésù ṣe. Ọlọ́run á gbé ọ ga. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank him, exalt him. Is worthy to be praised. Is worthy of our praise. Olóòótọ́, olóòótọ́ láti yìn, olóòótọ́ láti gba gbogbo ògo. Olóòótọ́ láti yìn, olóòótọ́ láti gba gbogbo ògo. Ẹ ká fi ọpẹ́ wa fún. Ẹ ká fi gbogbo ìyìn fún. Ẹ ká fi gbogbo ọpẹ́ fún. Ẹ ká fi gbogbo ìyìn fún. Torí pé òun ló tó bẹ́ẹ̀. Òun ló tó bẹ́ẹ̀. Òun ló tó bẹ́ẹ̀ láti gba gbogbo ògo. Olúwa, ìwọ ni ó yẹ. Ọlọ́run Jésù ṣe o. Láti gbà gbogbo ọlá o. Nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí tó tó pọ̀ ní pàtàkì. Dúpẹ́ Jésù ṣe o, ṣe o, ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó dá ọ sí. Jésù ṣe, Ọlọ́run àyàn, àyàn, àyàn. Jésù ṣe o, bàbá. Jésù ṣe o. Jésù ṣe o, Jésù ṣe o. Jésù ṣe o. Jésù ṣe o. Gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́lì wólẹ̀ fún. Áńgẹ́lì wólẹ̀ fún. Ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣé ọba àwọn ọba, àwọn ọba, àwọn ọba ọba, ṣé lọ́ba àwọn ọba. Ẹ ká dúpẹ́ fún ọba ńlá tó pọ̀ ní bàtà láyé o. Ọlọ́run ṣe ìwọ láyé. Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba, óyá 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 óyá, ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o, ọwọ́ rẹ̀ dà, ṣe lọ́ba, lọ́ba o, lọ́ba o, Jésù, lọ́ba, ẹ ṣe lọ́ba, ṣe lọ́ba, lọ́ba o, alágbára, lọ́ba o, àwọn ọba o, ṣe lọ́ba o, lọ́ba o, aláàánú mi, lọ́ba o, àwọn ọba, óyá óyá óyá, ṣe lọ́ba, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, lọ́ba o, lórí ayé rẹ o, lọ́ba o, àwọn ọba o, ẹ ṣe Jésù lọ́ba, lọ́ba o, lọ́ba o, bàbá mi, àwọn ọba lórí ayé wa ní ṣe lọ́ba, alágbára, lọ́ba o, Olódùmarè, lọ́ba o, àwọn ọba o, ọba Bàbá o, àwọn ọba o, bóyá ṣe lọ́ba. Bàbá o, bàbá wa, lọ́ba o, àwọn bàbá ṣe lọ́ba. Bàbá o, bàbá o, àwọn ọba o. Àmọ́ bàbá mú ìwà ni o, ọpẹ́. Àmọ́ pé wá mú ìwà Olódùmarè, ọpẹ́. Àmọ́ pé wá mú ìwà ní bàbá mi o, ọpẹ́. Àmọ́ pé wá mú ìwà ní Olódùmarè bàbá mi o, ọpẹ́. Fún ìpèsè, fún ìdásí oore rẹ lójoojúmọ́, ọwọ́ àánú agbára rẹ o, óyá óyá ọpẹ́. Mo bá pẹ́ wá mo mú ìwà ní bàbá mi alágbára, ọpẹ́. Lórí ilé mi ò gbọ́ pẹ́ sà gbọ́ oore tó ṣe mi ò gbọ́ pẹ́ sà. Fún sùúrù rẹ ní gbọ́ pẹ́ sà. Fún ìdásí rẹ ní gbọ́ pẹ́ sà. Lórí ọmọ gbọ́ pẹ́, lórí iṣẹ́ rẹ ní gbọ́ pẹ́ sà. Gbọ́ pẹ́ lórí ilé wa ní gbọ́ pẹ́ sà. Gbọ́ pẹ́ àmọ́ bẹ́ wá ní gbọ́ pẹ́ sà. Gbọ́ pẹ́ àmúyìnwá ní gbọ́ pẹ́ sà. Gbọ́ àmọ́ pẹ́ wá ní gbọ́ pẹ́ sà. Gbọ́ pẹ́ olórí ogun, ìwọ lọ́pẹ́ yẹ, ẹ ṣàlàyé ọpẹ́ mi máa rè o bàbá olórí ogun, olórí ogun, ìwọ lọ́pẹ́ yẹ, ẹ ṣàlàyé ọpẹ́ mi máa rè o bàbá. Olórí ogun ayé wa ní òun ló lọ́pẹ́, lòun ló níyì, òun ló tọ́ sí, òun ló gbogbogbò. Bàbá olórí ogun, ìwọ lọ́pẹ́ yẹ, ẹ ṣàlàyé ọpẹ́ mi máa rè. Óyá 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 olórí ogun, ìwọ lọ́pẹ́ yẹ, ẹ ṣàlàyé ọpẹ́ mi máa rè o bàbá. Olórí ogun o, ìwọ nìyí yá, ẹ ṣàlàyé ọpẹ́ mi máa rè. Bàbá mi sá olórí ogun, Jèhófà Jírè, ìwọ lọ́pẹ́ yẹ, ẹ ṣàlàyé ọpẹ́ mi máa rè o bàbá. Dúpẹ́ lórí ọmọ, dúpẹ́ lórí ayé rẹ sẹ́, òun ló tọ́ sí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ dúpẹ́. Jésù ṣe olórí ogun ayé mi ò mọ̀ ṣe o. Jésù ṣe olórí ogun ayé wa ò ṣe o. Ọba tó tún jí ọ sí ìmọ́lẹ̀ alààyè. Mo ní ọ̀tá fẹ́ kó burú ju bẹ́ẹ̀ yẹn lọ, Ọlọ́run ni ò gbà. Ọ̀tá fẹ́ dojú rẹ̀ délé pápátá ká má rí tẹ̀rí tò mọ́. Ọlọ́run ni ò fún wọn ṣe. Dá ọpẹ́ padà fún olùpèsè rẹ sẹ́. Ẹ ká dápá fún agbára wa, ipá wa, ó ní agbára fún àwa. Ó ní ipá wa, ó ní ibi ìsádi ààbò wa. Dúpẹ́ fún ọba tí ò dojú ìgbàgbọ́ tì ọ́. Jésù ṣe o, bàbá ò mà ṣe o, ò jẹ́ kó rí bí ọ̀tá ṣe rò kó rí. Ó gbọ́ ọ̀tá láyè láti fún ọ lẹ́nu ọ̀rọ̀ sọ lórí ayé mi. Ọlọ́run dá gbogbo ògo ìpadà fún Ọlọ́run. Ọlọ́run ò ṣé, Ọlọ́run ò ṣé, Ọlọ́run ò ṣé, Ọlọ́run ò ṣé. Jésù ṣé, Jésù ṣé. Ìwọ ló ní gbogbo òye, ìwọ ló ní gbogbo ògo, gbogbo ọlá ó tọ́ sí ìwọ Ọlọ́run. Ọlá, gbogbo ọlá ló tọ́ sí ọ, gbogbo ọlá ló tọ́ sí ọ, gbogbo èyí ló tọ́ sí ọ. Hallelujah. Jésù ṣé o fún ìràpadà ayé mi. Jésù ṣé o.
Jésù, Jésù, hallelujah sí ọba tó gbà mí là. Akọrin hallelujah Ọlọ́run, orin hallelujah sẹlẹ́dàá mi bàbá. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù, Jésù, Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọlọ́run Ísírẹ́lì ò mà ṣe o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí ò ní jẹ́ kí n rí ìwọ Ọlọ́run, ohun tó lè mú ọ jìnnà sí mi lónìí, Olúwa dáríjì. Ẹ̀ṣẹ̀ mi ní Olúwa dáríjì. Ẹ̀ṣẹ̀ mi ní Olúwa dáríjì. Ohun tó lè mú Ọlọ́run wá jìnnà sí ayé èèyàn tí Ọlọ́run fi dàbẹ́ gbogbo àdúrà gbà, òun náà one of those things, ẹ̀ṣẹ̀ wà ń bẹ̀. Kò í ṣẹ̀ṣẹ̀ nìkan náà o, kò í ṣẹ̀ṣẹ̀ nìkan ni kò jẹ́ kí àdúrà gbà. Àìní ìgbàgbọ́, when there is no faith, kí èèyàn gbàdúrà kó sí ara ẹ̀ náà ni. Ṣùgbọ́n one of the thing is ẹ̀ṣẹ̀ pé ó ní the hand of the Lord is not short. Ó ní ọwọ́ Ọlọ́run ò kúrú, bẹ́ẹ̀ ni tí ó ní our iniquity, our ohun tí a pinnu láti ṣe, láti go, a pinnu láti I want to do this, and a pinnu, ó ní has separated us from him. Ó ti mú wa yapa sọ́dọ̀ rẹ̀ kó lọ. Ẹ wá porúkọ Jésù. Ọlọ́run, mo mọ́ra mi, ẹlẹ́ṣẹ̀ ni mí, mo ṣẹ̀ sí ọ, dáríjì mí. Olúwa dáríjì mí, èmi ẹlẹ́ṣẹ̀, èmi ẹni tí ò yẹ kí n tọ̀ wá o, èmi ẹni tí ẹ yẹ láti pè ọ́. Bẹ́ẹ̀ ni, Olúwa dáríjì, Olúwa dárí àṣìdè mi gbogbo jì. Ẹ pe orúkọ Jésù dáadáa. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, all my sin before you, God. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí ò jẹ́ rí ọ, Olúwa dáríjì. Somebody lift your voice and talk to him. The Lord Jehovah God, forgive those sins and cleanse us from those iniquity of our heart, of our life, that will not allow us to experience God. Èyí tí ò ní fàyè gbà wá láti rí Ọlọ́run. Ẹ pé Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ mi èyí tí ò fẹ́ gbà mí láàyè, gbogbo ẹ̀ṣẹ̀ mi èyí tí ò fẹ́ kí n rí orúkọ, kí n rí àánú rẹ gbà. Ẹ pé orúkọ Jésù. Olúwa dáríjì, Olúwa dárí àṣírí mi jì mí, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ọlọ́run lánàá kí Ọlọ́run kó dáríjì. Olúwa dáríjì, Olúwa ṣàánú fún mi. Olúwa dáríjì, Olúwa ṣàánú fún mi. Olúwa dáríjì, Olúwa ṣàánú fún mi. Ẹ pé orúkọ Jésù pé kí Ọlọ́run kó dáríjì, pé kí Ọlọ́run kó ṣàánú fún wa. Olúwa dárí àṣírí mi jì mí. Ìwọ àánú Ọlọ́run, ẹ á máa bọ̀ wá lórí ayé mi. Olúwa fàánú gbà mí, fàánú náà rà mí padà, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ pé orúkọ Jésù. Olúwa yọ́nú sí mi, dáríjì mi bàbá, gbà mí lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀ náà. Ask the Lord to deliver us from the power of that sin. Olúwa gbà mí lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀ náà. Ask the Lord kò yẹ kó dáríjì nìkan, pé kó gbà wá, kó já ìdè náà, kó já ìdè ẹ̀ṣẹ̀ yẹn nínú ayé wa lónìí, kó wá sọ wá dẹni ọ̀tun. Já ìdè ẹ̀ṣẹ̀ yẹn nínú ayé mi lónìí, kó wá sọ mí di ẹni ọ̀tun. Bí ọkàn mi ronúpìwàdà òtítọ́ ní orúkọ Jésù, kó sọ ayé mi di ẹni ọ̀tun. Ọ̀rọ̀ ọkàn mi padà mú ronúpìwàdà òtítọ́, a true repentant heart, pé kí Ọlọ́run kó wá gba àkóso ọkàn wa. Jésù, tú ọkàn mi ṣe. Jésù, tú ọkàn mi ṣe. Ọlọ́run lánàá gbàdúrà pé kí ẹni máa Ísírẹ́lì kó tú ọkàn rẹ ṣe, kó tú ayé rẹ ṣe. Olúwa, tú ọkàn mi ṣe. Olúwa, ra ọkàn mi yìí padà. Ìwọ ọkàn mi, gba ìtúsílẹ̀ lọ́wọ́ ìgbèkùn, lọ́wọ́ ìgbèkùn ẹ̀ṣẹ̀. Gba ìtúsílẹ̀ lọ́wọ́ ìgbèkùn ọ̀tá. Gba ìtúsílẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, Olúwa, jọba nú ayé mi, jọba nú ọkàn mi láti sìn lọ. Mo náà porúkọ Olúwa wá jọba nú ayé mi. Olúwa wá jọba nú ọkàn mi láti sìn lọ. Bọ́lá ẹja gbàdúrà pé kí Ọlọ́run kó wá jọba nú ayé wa, pé kí Ọlọ́run kó wá jọba nú ọkàn rẹ. Olúwa wá, come down, O God, come and reign in my heart, come and live in me. Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù, orúkọ ńlá Jésù. Olúwa wá jọba nú ọkàn mi, wá jọba nú ilé mi. Ẹ pé orúkọ Jésù dáadáa bí tẹ wá.
Pé kí Ọlọ́run kó wá jọba nú ayé yín lọ́wọ́lọ́wọ́. Pé kí Ọlọ́run kó wá jọba nú ọkàn yín. Ẹnu Ísírẹ́lì, wá jọba nú ayé mi. Ẹ rántí pé ìjọba ọmọ aládé àlàáfíà ni o. Ibi tó bá wọ, àlàáfíà wọ bẹ̀. Ibi tó bá wọ, àṣeyọrí wọ bẹ̀ lọ. Ó yẹ pé kó wá jọba sẹ́, kó wá gbàkóso, kó wá ṣe olùdarí ọkàn yẹn. Làkàlíàmà ó so tó yára. Ẹ porúkọ Jésù. Ẹlẹ́mọ̀ Ísírẹ́lì, wá jọba nú ọkàn mi. Ẹlẹ́mọ̀ Ísírẹ́lì, wá jọba nú ayé mi. Ẹlẹ́mọ̀ Ísírẹ́lì, wá jọba nú ọkàn mi. Ẹlẹ́mọ̀ Ísírẹ́lì, wá jọba nú ayé mi. Ẹ porúkọ Jésù dáadáa. Ẹlẹ́mọ̀ Ísírẹ́lì, wá jọba nú ọkàn mi. Wá jọba nú ayé mi. Wá fa ayé mi ṣe ibùgbé. Ó yá, ó yá, ó yá. Wá fi ọkàn mi ṣe ibùgbé. Ẹ porúkọ Jésù dáadáa. Kó wá fi ayé wa ṣe ibùgbé. Kó wá fi ọkàn wa ṣe ibùgbé. Ẹ porúkọ Jésù. Ẹni mọ Ísírẹ́lì, wá fi ayé mi ṣe ibùgbé. Ẹni mọ Ísírẹ́lì, wá fi ọkàn mi ṣe ibùgbé. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run pé kí ẹni mọ Ísírẹ́lì kó wá fi ayé wa ṣe ibùgbé, kó wá fi ọkàn wa ṣe ibùgbé. Orúkọ Jésù dáadáa. Màyíká ló sandoyaba. Orúkọ Jésù. Olúwa fa ayé mi ṣe ibùgbé. Olúwa fọkàn mi ṣe ibùgbé. Ẹ pé orúkọ Jésù. Ó yá, wá fa ayé mi ṣe ibùgbé. Ó yá, fọkàn mi ṣe ibùgbé. Orúkọ Jésù dáadáa. Ẹni mọ Ísírẹ́lì, wá fa ayé mi ṣe ibùgbé. Gbàdúrà kó wá fi ọkàn rẹ ṣe ibùgbé. Olúwa wá fi ayé mi ṣe ibùgbé. Ẹni mọ Ísírẹ́lì, wá fọkàn mi ṣe ibùgbé. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, wá fi ayé mi ṣe ibùgbé. Olùgbàlà, wá fi ọkàn mi ṣe ibùgbé. Wá jọba nú ọkàn mi. Wá jọba nú ayé mi. Wá jọba nú ọkàn mi. Ẹ pe orúkọ Jésù. Kó wá fi ọkàn rẹ ṣe ibùgbé. Ayé rẹ kó wá fi ṣe ibùgbé. Ọkàn mi, bàbá, wá fi ṣe ibi tó ń gbé. Ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Wá ṣe olùdarí ayé mi. Wá ṣe olùdarí ilé mi. Ẹ rántí pé ibi tó bá darí, ògo á wà ńbẹ̀ o. Ibi tó bá ayé tó bá darí kò ní ṣìṣe láyé. Ayé tó bá darí yóò rí àánú gbà. Ẹ pe orúkọ Jésù. God, come begin to lead me. Come begin to direct me. Ẹ pe orúkọ Olúwa, wá ṣe olùdarí ayé mi. Ó yá, ó yá, ọmọ Ọlọ́run, ẹ sọ́dàdúrà. Olúwa, wá ṣe olùdarí ayé àwọn ọmọ mi. O ò gbọ́dọ̀ ṣe, o ò gbọ́dọ̀ ṣiṣẹ́. Ó yá, ẹ sọ́dàdúrà. Orúkọ Jésù. Olúwa Ọlọ́run tó pọ̀ ní pàtàgbára. Ẹ̀rọ Ísírẹ́lì, wá ṣe olùdarí ayé mi láti sin lọ. Ọlọ́run, wá ṣe olùdarí ọkàn mi. Ẹ pé Jésù pé kí ẹni máa Ísírẹ́lì kó wá ṣe olùdarí ayé rẹ, pé kó wá ṣe olùdarí ọkàn rẹ. Ẹ sọ fún Ọlọ́run alààyè, ọba tó pọ̀ nígbà tágbára, wá ṣe olùdarí ayé mi, wá ṣe olùdarí ọkàn mi láti sin lọ. Ẹni máa Ísírẹ́lì, wá darí ayé mi. Ẹni máa Ísírẹ́lì, wá darí ọkàn mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, wá darí ayé mi. Olúwa, wá darí ọkàn mi. Ẹ pé Jésù. Ìwọ tó pọ̀ nígbà tágbára. Olúwa, wá darí ayé mi. Olúwa, wá darí ọkàn mi láti sísìn lọ. Wá darí ayé mi láti sísìn lọ. Wá darí ọkàn mi. Wá fọkàn mi ṣe ibùgbé. Wá fi ọkàn mi ṣe ibùgbé. Wá fi ọkàn mi ṣe ibùgbé. Wá fi ọkàn mi ṣe ibùgbé. Wá fọkàn mi ṣe ibùgbé. Wá jọba ń bẹ̀sẹ̀. Olúwa, wá darí ayé mi. Olúwa, wá darí ayé àwọn ọmọ mi. Ẹ pe orúkọ Jésù bí kò wá bẹ̀rẹ̀ sí darí ayé wa. Olúwa, wá darí ayé mi láti sin lọ. Tó bá ti darí ayé rẹ, ò ní ṣiṣẹ́. Ìmọ̀ta ò lè ṣe. Alágbára òkùnkùn ò lè rí ọmú. Ìkàbàbò sọtẹ́yàbá. Olúwa wá bẹ̀rẹ̀ sí darí ayé mi. Wá darí ọkàn mi láti sin lọ. Ní orúkọ Jésù, wá darí ìgbésẹ̀ mi gbogbo. Begin to lead all my steps. Begin to direct my path. In the name of Jesus. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, orúkọ Jésù. Olúwa, bá mi pàdé. Fọwọ́n agbára sórí ayé mi láti sin lọ. Olúwa, bá mi pàdé. Ẹ jí ẹ, you are here before him this morning. Olúwa, bá ayé mi pàdé. Olúwa, fọhùn agbára sórí ayé mi. Olúwa, fọhùn. Igi kedari fàya, ayé yọ. Ẹ pe orúkọ Olúwa, bá ayé mi pàdé. Olúwa, fọhùn sórí ayé mi. Speak into my life this morning. Speak your blessing into my life. Fọ ire rẹ sínú ayé mi. Fọhùn ògo rẹ, fọhùn agbára rẹ sínú ayé mi láti sọ. Ọ̀run ńlá ló gbàdúrà. Orúkọ Jésù, orúkọ ńlá Jésù.
Ọba tó pọ̀ nípa tagbára, Olúwa wá fọhùn ńlá sínú ayé wa láti sin lọ. Ẹni máa ń sọ èlé, fọhùn, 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 bá ayé wa pàdé. Ẹ pé orúkọ Jésù pé kí Ọlọ́run kó fọhùn, gbogbo tí ò ń ṣe tiẹ̀ kó bẹ̀rẹ̀ sí jáde, kí àwọn àlejò yẹn, àlejò tó fi àgọ́ ara yẹn ṣe lé, àlejò tó fi ayé tó fi lé ṣe lé, ní orúkọ Jésù, tó fi business yẹn ṣe lé, kó bẹ̀rẹ̀ sí jáde. Olúwa, fọhùn agbára sínú ayé mi, bá ayé mi pàdé, fọhùn agbára láàárọ̀ yìí. Speak the word of power, the word of authority, the word of blessing. Olúwa, fọhùn agbára. Olúwa, fọhùn agbára. Ó sọ fún àwọn ọmọ Ísírẹ́lì kan tẹ̀síwájú, ohun agbára yẹn, ọ̀nà sì là. Elia manda asakia bokondia, ó ní ẹ tẹ̀síwájú, ohun agbára jáde. Mọ̀sóńdìyàwá, ó fọhùn fún àwọn ọmọ Ísírẹ́lì, jẹ́ káwọn èèyàn mi lọ. Let my people go. Ohun agbára jáde. Egypt ò lè mú wọn mọ́lẹ̀ mọ́ torí pé ohun agbára fọhùn. Maida azakayaba ikatayaba, ohun agbára fọhùn. Ó ní gbé àkéte rẹ kó sì máa rìn. Ẹni tó ti dún for 38 years, ó dìde lójú kan tó pé ohun agbára jáde. Ẹ pe orúkọ Jésù. Olúwa, fọhùn agbára jáde sórí ayé mi. Ó fọhùn jáde sínú Anna ẹnà máta oníròbìnú, ó di aláyọ̀. Ó fọhùn agbára jáde. Ó Lásárù jáde wá o, ìbòjò lè mú dání wá. Ẹ pe orúkọ Jésù. Ohun agbára, ohun agbára tòkè ọ̀run wá, ohun agbára tí ó mú ìtúsílẹ̀ bá ayé mi, ohun agbára tí ó mú ìwòsàn wá, ohun agbára tó gbóhùn lálẹ́ lọ́wọ́, ohun agbára tó mú mi débi ìlérí mi. Ẹ pe orúkọ Jésù. Ohun agbára tó ṣe tí ó lànà ńlá. Ẹ sọ fún Jésù lọ́wọ́ lónìí, fọhùn agbára jáde èyí ó tún sílẹ̀ lọ́wọ́ ìgbèkùn ènìyàn, lọ́wọ́ ìgbèkùn ọ̀tá, ní orúkọ Jésù. Ọmọ náà sọ fún Jésù láàárọ̀ yìí. Olúwa, fọhùn agbára jáde. Ìwọ ayé mi, gbọ́ ohùn Olúwa. Ìwọ iṣẹ́ mi, gbọ́ ohùn Olúwa. Ìwọ ọ̀nà mi, gbọ́ ohùn Olúwa. Gbogbo ó dán kí gbogbo ohun kóhùn kó tẹríba. Gbogbo ohun kóhùn ó dán kó tẹríba. Gbogbo ohun tó lòdì ó dán kó tẹríba. Gbogbo ohun tó ṣe tọ́lọ́run ó dán kó tẹríba. Olúwa, fọhùn agbára jáde sórí ayé àwọn ọmọ mi gbogbo ní orúkọ Jésù. Ìpàrọ̀sọ̀tòyàbà, the voice of power. Olúwa, fọhùn agbára jáde. Ìkàdáyàbá bó sọ̀tòyàbá lè prendo síkèrèbọ̀. Olúwa, fọhùn agbára jáde. Ask the Lord to speak in his power. Le prendo sokoyaba. That disappointment will disappear in your life. Kí ìtìjú kó parẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, mo fẹ́ kó gbàdúrà lẹ́ẹ̀kan sí. I want you to pray that let my life hear that voice of the Lord this morning or this night. Kò sí ẹni tó gbóhùn tí ayé ẹ̀ gbóhùn Olúwa tí ayé ẹ̀ dó sójú kan. Jábèsì, ọmọ ìbànújẹ́ ni, ohun agbára fọhùn fún, ìgbé ayé ẹ̀ ó yí padà. Jábèsì hear the voice of the Lord, the life of him turned around for good. Your life cannot resist it. Kò sí òkùnkùn kan ò lè dóhùn Olúwa dúró. Ohùn Olúwa ló jáde. The word of God was released in the beginning. Let there be light, and there was light. Ohun agbára ni. Ohun agbára jáde ni. Gbé kó jáde sórí ayé ẹ ní àárọ̀ yìí. I want that voice to come upon your situation. Tó bá jáde, kò sóhunkóhun. Ohun mo ní bá ohun yẹn ò tí jáde ni. Ìjọ tó ohun yẹn bá jáde, that's the end of your battle. That's the end of your struggle. But you can tell him to speak. Ó dá kó sọ fún. Ẹ sọ fún Jésù. Yìí bá ohun agbára jáde, the voice of power. Látòkè ọ̀run wá sórí ayé mi lónìí o. Mi kò wà ní ipò ẹrú. The voice of what power be released over my life. I don't want my life to be enslaved anymore. I don't want to be in this bondage anymore. Mi fẹ́ wà ní ìgbèkùn yìí mọ́. I don't want this to be going on in my life anymore. Mi fẹ́ ilé ìmọ̀nà ayé mi. I don't want to be parabolated in one circle anymore. Mi fẹ́ kí ayé mi wà lójú kan. I don't want to kàdọ́lì àmàwò sóńdò yàrá. Ẹ fi orúkọ Jésù. Olúwa, fọhùn agbára jáde. Ó yẹ ọyẹ Ọlọ́run, ẹ lanu, ẹ gbàgbà orúkọ Jésù. Màní kókó paruso tó lè àmàkàyàbá. Ripateli àmàṣíkele buku parasaiba. Makanda yàmàkósóńtò yàrá. Orúkọ Jésù. Ohun agbára ńlá látòkè ọ̀run wá jáde sórí ayé mi. Mazukotolia masikebo. Ohun agbára ńlá jáde sórí ayé mi.
Leprendo sutakayaba. Repatelia nana makatayaba. Masentoria makelia. Lamprendo sunto koprende yebo. Porúkọ Jésù dáadáa. Ohun agbára jáde sórí ayé àwọn ọmọ mi. Ohun agbára jáde sórí iṣẹ́ mi. Ohun agbára jáde sórí ayé àwọn ọmọ mi. Ohun agbára jáde sínú iṣẹ́ mi. Orúkọ Jésù, ohun agbára ńlá kó jáde. Ohun agbára ńlá kó jáde. Ohun agbára ńlá, let the voice of the Lord be released over your life in the name of Jesus. Mazike telemoko sotoyaba. Masutotoyaba. Ní araba kò ṣe telebo. Orúkọ Jésù. Mazike tẹ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, Olúwa bá wí o. Sátánì, Olúwa bá wí o. Lórí iṣẹ́ mi, Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Want those things that is not of God in your life to leave now. Olúwa bá ọ wí o, bàbá. Sátánì, Olúwa bá ọ wí o. Lórí iṣẹ́ mi, Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Bóyá wíbẹ̀, Olúwa bá ọ wí o. Sátánì, Olúwa bá ọ wí o. Lórí ilé mi, Olúwa bá ọ wí o. Níjọba Sátánì, jáde, jáde, jáde. Ogun àkúbọ̀ jáde. Olúwa bá ọ wí o. Níjọba Sátánì, níjọba Olúwa bá ọ wí o. Lórí ilé mi, Olúwa bá ọ wí o. Óyá, óyá, óyá o. Sátánì, jáde, jáde, jáde. Ọba ògo bá ọ wí. Olúwa bá ọ wí o. Sátánì, Olúwa bá ọ wí o. Lórí ilé mi, Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Ọba ògo bá ọ wí sá. Olúwa bá ọ wí o. Gbàdúrà. Sátánì, Olúwa bá ọ wí o. Lórí ilé mi, óyá, óyá, Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Gbogbo agbára kágbára, Olúwa bá ọ wí o. Nítorí Sátánì, let them leave. Lórí iṣẹ́ mi, Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Gbogbo agbára kágbára, Olúwa bá ọ wí o. Ó Sátánì, Olúwa bá ọ wí o. Lórúkọ Jésù, nínú ilé mi, óyá, óyá, Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde. Let them all those things that you don't want in your life. Olúwa bá ọ wí o. Let them pack their load. Sátánì, Olúwa bá ọ wí o. Leave my life nínú ilé mi o. Olúwa bá ọ wí o. Ó bá ọ wí. Sátánì, jáde, jáde, jáde. Olúwa bá ọ wí sẹ́. Olúwa bá ọ wí o. Ó Sátánì, Olúwa bá ọ wí o. Lórí iṣẹ́ mi, Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Orúkọ Jésù mi tó wà, call the name of Jesus. Let those things that is not of God in your life, gbogbo tó ń ṣe ti Ọlọ́run ẹ jáde nínú ayé mi.
Gbogbo tó ń ṣe ti Ọlọ́run ní ìrìn àjò mi, kí ni iṣẹ́ ohun tí ò ń ṣe ti Ọlọ́run? The works of those things is to hinder us, is to delay us, is to make our life in one circle. But if you are free from that power, you begin to experience progress. Tí èèyàn bá ti kó lọ́wọ́ agbára bẹ́ẹ̀, èèyàn bẹ̀rẹ̀ sí rí ògo, èèyàn bẹ̀rẹ̀ sí rí ìmọ́lẹ̀. Ẹ pe orúkọ ajé ó dẹ lórúkọ kó fọmọ agbára. Gbogbo tó ń ṣe ti Ọlọ́run nínú ayé mi sẹ́. Olúwa bọ̀ wí jáde, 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 jáde. Indara baba bo soto dayaba. Lembra bako sondoleba. Lemprendo tokele makatayaba. Maziketele mukoteyaba. Batoria makotoria makayaba. Rarabustarkaba. Repatele makayaba. Maziketele mokoba. Mandele mokozokotegaba. Rebotokoto mekelebo. Mazekete kerebagaba. Mazekete rebokozondoyaba. Repato kantelebo. Manakanteriaba. Open your heart and pray. Olúwa bá wí lónìí. Ribazuto koparusaya. Olúwa báwí, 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 báwí. Lenteke reposonto kerebo. Open your heart to pray. Olúwa bá gbogbo agbára kágbára wí. Gbogbo agbára tí ń ṣiṣẹ́ lòdì. Gbogbo agbára tí ń ṣiṣẹ́ fàsẹ́yìn. Àmọ́ náà lánàá ó gbàdúrà pé Olúwa bá wí lónìí. Gbogbo agbára tí ń dènà èrè, èyí tí ń dènà ògo, èyí tí ń dènà àṣeyọrí wa. Indaye kadole mazida ripotoli amako parusandeaba. Orúkọ Jésù, Olúwa bá agbára náà wí. Gbogbo agbára tí ò sínú orúkọ Jésù. Olúwa bá ìwà agbára náà wí. Gbogbo agbára lẹ́tànánà makoporosoda lẹ́ńkàtàyà nánà kàtàyàbà mandakada galaba repozonto lebakayaba lenzikoto lemakalaba lesiketele boko parakaba. In the name of let the power be destroyed and consumed by fire. Gbúàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ Jésù. I want you to begin to say, "I'm free from this covenant." Ọlọ́run, lábẹ́ májẹ̀mú yìí, mo gba ìtúsílẹ̀. Under this covenant, a covenant is also like an agreement. A covenant àbí májẹ̀mú ni. Olúwa, mo kúrò lábẹ́ májẹ̀mú yìí o. Olúwa, I'm free from this covenant. Wọ́n májẹ̀mú má ṣe ohun tó yẹ kí n ṣe lásìkò. When you suppose things that you supposed to be, there's things that you supposed to have. You don't always have things on time. Things always come at late for your life. Nǹkan máa ń fà sẹ́yìn lábẹ́ májẹ̀mú yẹn, lábẹ́ májẹ̀mú ìdílé, covenant in the family, lábẹ́ májẹ̀mú ìdílé. Ó ní òun bá ilé Ísírẹ́lì dá májẹ̀mú tuntun, not as the old covenant. Lábẹ́ májẹ̀mú tí mo wà, Olúwa, mo jáde bẹ́ẹ̀. Májẹ̀mú tí tá a bá ìran mi dá, májẹ̀mú tí a ti bá ìran dá, that is not in the family, that is not operation. Ní orúkọ ẹ̀jẹ̀ Jésù, bà májẹ̀mú yẹn jẹ́. Let the blood of Jesus begin to destroy that covenant in our life. Kí agbára ẹ̀jẹ̀ Jésù makanda yamakosata kó bẹ̀ sí bà májẹ̀mú yẹn jẹ́. Ẹ pe orúkọ Jésù. Májẹ̀mú tí ò ṣe ti Ọlọ́run, májẹ̀mú tí ò ṣe ti Ọlọ́run nínú ayé mi sẹ́, rapatoria makayaba, májẹ̀mú tí ò ń ṣe ti Ọlọ́run, la prendo sutayaba ní kàtà àbúkọ májẹ̀mú méjì, májẹ̀mú tí a mú ayé mi wọ̀, that covenant that you have entered knowingly or unknowingly, májẹ̀mú tá a bí mi sínú ẹ̀, the covenant that you are born in therein, májẹ̀mú ní kàtáyà èmi tí mo fi ẹsẹ̀ mi tẹ̀ rapatoria makapa nínú ìṣe mi, in your ways, in your life, mo májẹ̀mú yẹ ètò dá tí mú ayé ẹni jìyà. I break myself loose under that covenant. Mo bà májẹ̀mú yẹn jẹ́ o. Mo bà májẹ̀mú yẹn jẹ́ o. Kí ẹ̀jẹ̀ Jésù sọ májẹ̀mú yẹn di asán. Let the power of God begin to destroy that covenant. Olúwa, yí májẹ̀mú yẹn nù. Olúwa, yí májẹ̀mú yẹn nù. Somebody pray that prayer. Májẹ̀mú yẹn di asán. Let that covenant be destroyed over your life right now. Ìwọ májẹ̀mú èyí tí ò ń ṣe ti Ọlọ́run. The covenant that is not of God in my life. Májẹ̀mú adá ayé ẹni dúró. Májẹ̀mú adójútì ayé ẹni. Ẹ pe orúkọ Jésù. Ìwọ májẹ̀mú yìí di asán. Let that covenant be destroyed in your life right now. Let that covenant be destroyed in your home right now. Let that covenant be destroyed in your marriage right now.
That covenant be destroyed in your life right now. Ìwọ májẹ̀mú yìí di asán láti sin lọ. Ìwọ májẹ̀mú yìí di asán láti sin lọ. Pray the Lord God of heaven to destroy that covenant. That big covenant is on operation in your life. Gbogbo májẹ̀mú tó ṣẹ́ lórí ayé mi. Gbogbo májẹ̀mú tó ṣẹ́ lórí ayé ọmọ mi. Gbogbo májẹ̀mú tó ṣẹ́ ní orúkọ Jésù. That covenant in operation in your life. That covenant in operation in your marriage. Èyí tí ò jẹ́ kí ọmọ yẹn wá lásìkò. Èyí tí ò jẹ́ kí àṣeyọrí yẹn fara. That covenant in your life. Èyí tí dá oore dúró. Somebody pray. That covenant be destroyed. Májẹ̀mú ìdáyàbọ̀wọ̀ sọ fún Jésù. That covenant in your life. Olúwa jẹ́ kí májẹ̀mú yẹn di asán. Olúwa bà májẹ̀mú yẹn jẹ́. Olúwa bà májẹ̀mú yẹn jẹ́. Olúwa bà májẹ̀mú yẹn jẹ́. Májẹ̀mú èyí ń tayà amúniṣẹ́rú. Májẹ̀mú tí ò fẹ́ kí èèyàn dìde nínú ìran. That covenant in your family. That covenant in your life. Ní orúkọ Jésù. Ó dà kí májẹ̀mú yẹn kó di asán. Ó dà kí májẹ̀mú yẹn kó di òfo. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run sọ májẹ̀mú yẹn di asán o lórí ayé mi nísinsìnyí. Somebody pray. Orúkọ Jésù dáadáa. Májẹ̀mú yẹn kó di asán. Májẹ̀mú yẹn kó di òfo. In the name of Jesus. Pray the Lord God of heaven to destroy the covenant in your life. Kó bà májẹ̀mú yẹn jẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, orúkọ Jésù. Don't let the plans of enemy come to pass over me. Olúwa, má jẹ́ kí ìmọ̀ ọ̀tá ṣẹ lórí ayé mi. Olúwa, má jẹ́ kí èrò ọ̀tá, the thought of enemy come to pass. The thought of enemy can never bring anything good. Kò lè mú nǹkan kan jáde. Ọ̀tá ènìyàn kò lè mú kí èèyàn ṣe àṣeyọrí. Who is your enemy? Satan ni ọ̀tá ènìyàn. Satan is the number one enemy in our life. Now you begin to tell her, and he has his own thought, he has his agenda. He has his own thought, he has his own agenda, he has his own assignment that he wants to carry out. Now you begin to speak against his assignment over your life. Á bẹ̀rẹ̀ sí bá Ọlọ́run sọ̀rọ̀ lórí májẹ̀mú ètò rẹ̀ fún ètò Sátánì nínú ayé ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ Sátánì ti bá ayé wọn pé nínú ọdún yìí òun ó parí wọn pátápátá. Hallelujah. It takes the power of God to reverse it and change it. Hallelujah. Lord, let every plans of enemy, èrò ọ̀tá fún ayé mi, èrò ọ̀tá fún ayé ọmọ mi, ẹ̀yin ogun ọ̀run, ẹ bá mi sọ di asán. Ẹ bá mi yí dànù. Ẹ sọ gbogbo èrò ọ̀tá, ẹ sọ gbogbo ìmọ̀ ọ̀tá di asán lórí mi láti sin lọ. Ó yẹ ọmọ Ọlọ́run lánàá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa tó pọ̀ nípa agbára, gbogbo èrò ọ̀tá, gbogbo àbá ọ̀tá, gbogbo ìmọ̀ ọ̀tá nílé mi di asán láti sin lọ, di asán láti sin lọ, di asán láti sin lọ, di asán láti sin lọ. Destroy the plans of enemy for your life. Destroy the plans of enemy for your marriage. Destroy the plans of enemy for your children. The plans of enemy in the name of Jesus. Gbogbo èrò ọ̀tá fún ilé rẹ̀, ó yẹ ogun ọ̀run sọ́ di asán. Ogun ọ̀run yí dànù. Orúkọ Jésù. Ogun ọ̀run sọ́ di asán. Ẹ gbàdúrà pé kí ogun ọ̀run yí dànù. Ọlọ́run lánàá ó gbàdúrà. The thought of enemy concerning you. Gbogbo èrò ọ̀tá lórí ayé rẹ̀. In my life this year, in my life, in my home, in the life of my children. Gbogbo èrò ẹni bí yẹn. In the name of Jesus. Every thought of enemy to delay your blessing, to deny you of fruitfulness, to win kadabababa. Ẹ sọ fún Ọlọ́run gbogbo ètò ọ̀tá fún ayé mi, gbogbo tó ń lérò, all what is planning, all what the enemy is planning, all what the enemy is planning, all what the enemy is planning concerning me. Gbogbo èrò ọ̀tá fún ayé mi ní ọdún yìí, gbogbo tó sápamọ́ sí gbogbo ìgbésẹ̀ rẹ̀, Olúwa sọ di asán. Olúwa sọ di asán. Gbogbo ètò ẹ̀ fún ayé mi, gbogbo májẹ̀mú ẹ̀ fún ayé ọmọ mi ní orúkọ Jésù. Gbogbo èrò ọ̀tá nílé mi sẹ́. Somebody pray. Ẹ mọ ẹni mọ Israẹli sọdá sán. Gbogbo ọwọ́ tó ń gbé the plans of enemy concerning your life. Ìkàtà dàdàdàdà yẹ bá àṣà. Ọmọ náà ń porúkọ Jésù. Gbogbo èrò ọ̀tá fún ayé mi láti dá ògo dúró, láti fa ògo Ọlọ́run sẹ́yìn, láti fẹ́ ẹwọ Ọlọ́run sẹ́yìn, láti ba ire jẹ́ nínú ayé mi sẹ́. Ó yẹ Ọlọ́run lánàá gbàdúrà. Tell the Lord, the Lord should begin to destroy. As the Lord, the Lord begin to destroy the plans of enemy for my life, the plans of the evil one for my children. Gbogbo èrò ọ̀tá, gbogbo àwọn èrò ẹni bí nínú ayé mi, the plans of enemy Ikatayababo, Olúwa sọ́dásán. In Jesus' name we pray. Tell the Lord, under that bondage, let my life be free, totally free. Lábẹ́ ìgbèkùn yẹn, Olúwa jẹ́ kí ayé mi gba ìtúsílẹ̀. Under that bondage, let my life be totally free. Lábẹ́ ìgbèkùn yẹn, under that bondage, let my life be totally free. Let the life of my children be totally free. Ó yá, sọ́dàdúrà in the name of Jesus. Somebody open your mouth and pray that your life be totally free today. Ayé mi kó gba ìtúsílẹ̀. Under that bondage of enemy, let my life be totally free. Somebody pray in the name of Jesus. Under that bondage, under that bondage, let my life be totally free. Let the life of my children be totally free. Can we lift our voice and begin to pray to God? My Father, let my life be totally free under that bondage of enemies. In the name of Lord, ìgbèkùn ọ̀tá, ìwọ ayé mi yìí gba ìtúsílẹ̀ pátápátá. In the name of Jesus, gba ìtúsílẹ̀ pátápátá. Under that bondage, let my life be totally free. In the name of Jesus. Mo orúkọ Jésù, ó dá kí ayé rẹ kó gba ìtúsílẹ̀. Your life must receive total freedom, total freedom in your life, total freedom in your home, total freedom in the life of your children, total freedom in your family, total freedom in the name of Jesus. Mazutelemaka, Repatolia masikelemo. In the name of Jesus, let my life be totally free. In Jesus' name, we pray. Let's say, Lord, let my glory be restored back to me. Ẹ dá ògo mi padà fún mi. Ògo lèèyàn máa fi ń najà, ògo lèèyàn máa fi ń na ọjà ayé yìí. That the glory that you, how am I going to say, the glory that is going to, it is the glory that you're going to use in this life. Ògo lèèyàn fi ń ná ọjà ayé. Ẹni tí ò ní ògo, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀. That's why enemy always go after the glory, because that's what you're going to spend on this earth. Ògo, glory will bring many things to you. It will attract many things to your life. Ògo ló máa ń mú iṣẹ́ rere wá. That's why Satan always going after the glory, because what you need is the glory. That's why he said, "Arise and shine, for your light has come. That the glory of the Lord has risen upon you." Ògo Jésù ní Hẹ́rọ́dù náà rí tó fẹ́ pa. So the enemy always go after glory. Ẹ o, now that you have to let your glory shine. Because when the glory begins to shine, many things, great things will attract to you. Orí àtọ̀ wá tí ògo bá tàn kò sí. Kò sẹ́ni tó fẹ́ bá lógo ṣe láyé. Ẹ̀mí lọ́kọ mi, you don't have husband, you don't have... When there's glory, people attract to you. Hallelujah. I don't get it. I don't have a job. When there's glory, they will give you the job. But I just like you. There's something about Joseph, which is the glory. He was in the house of Potiphar. The glory also shined there. They made him the head. He was in the prison. They made him. He was in the house of Pharaoh at the end, made him the head of his people. Ògo ni. Ògo náà làwọn ọmọ yẹn, àwọn yẹn náà rí. We saw, we bow for you. A rí pé à ń tẹríba fún ọ. Òun làwọn yẹn náà sì fẹ́ lù pa. That's it, what Satan always after the glory, because he know when you have the glory, great things will attract to you. Ohun ká ohun rí abẹ̀ sí súnmọ́ ẹ. Hallelujah. Good people will surround you. You begin to do great things. You begin to do good things because you carry glory. Ẹ pé orúkọ Jésù, ògo mi tàn, my glory shine. Ògo ìrìn àjò mi tàn, my glory of my journey shine. Gbogbo agbára lògo pa, every power that always quench glory. Gbogbo ipá tí máa ń lu ògo èèyàn pa, that always quench the glory, tí ò fẹ́ kí ògo gbérí, tí ò fẹ́ kí ògo gbéra sọ. Ẹ pe orúkọ Jésù, ìwà agbára nínú ayé mi lónìí bẹ̀rẹ̀ sí di asán. That power begin to be destroyed. Every power that always quench glory, èyí tó máa ń ná ògo pa pé ògo yóò lè tàn, tó máa ń ná gbogbo agbára tó máa ń ná ògo pa, gbogbo agbára tó máa ń bá ògo jà, that always fighting the glory, that don't want the glory to excel. Gbogbo agbára tó ní kí ayé ẹni máa rákòrò, tí ò fẹ́ kó ògo gbéra sọ.
Ẹ bí ògo máa ń mú ìmọ́lẹ̀ wá. Tí ògo bá wà, ìmọ́lẹ̀ wà. When there is glory, light will shine, darkness will disappear. You begin to radiate. Wà bẹ̀rẹ̀ sí tàn jáde. Ẹ bí orúkọ Jésù, ìwọ ògo mi tàn, ìwọ ògo mi gbàgbára, receive power to shine. Gbogbo ògo tí ayé gbọ́wọ́lé, ó yá, gbàgbára ti ṣe lọ kó o bẹ̀ sí tàn. Receive power to shine. Ìwọ ògo ayé mi gbàgbára, receive power to shine. Ìwọ ògo iṣẹ́ mi gbàgbára, receive power to shine. Ìwọ ògo ìrìn àjò mi gbàgbára, receive power to shine. Ó yá, dìde, gbàgbára kó o tàn. Eri amakatoli amakosoto yaba. Somebody pray, pray, pray. La patole prendekete. Let the glory of your life receive power. Ìwọ ògo ayé mi gbàgbára kó wá tàn jáde. Ìwọ ògo ayé ọmọ mi gbàgbára kó wá tàn. Can somebody lift a voice that the glory of your life receive power? Ògo rẹ ò wọlẹ̀ mọ́. Ògo ayé mi ò gbọdọ̀ wọlẹ̀ mọ́. Kàdólè màsíkèlébọ̀. Matoria makaparabatoria. Matoria makosontoyaba. Somebody pray, let the glory of your life receive power to shine. Let the glory to be fulfilled in life. Ní ògo láti dìde, ògo láti jẹ́ ènìyàn gbàgbára nínú ayé mi látòlọ́ kó bẹ̀ síta. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ògo Olúwa tàn lára mi. Isaiah chapter 60, he said, "Arise, shine, for the light is come, the glory of the Lord has risen upon thee." He said, "Before behold, darkness shall cover the earth." Òkùnkùn yóò bolẹ̀. You see, the darkness around your life shall disappear. Ò ní gbé ní òkùnkùn mọ́. Gbogbo iṣẹ́ òkùnkùn, every work of darkness in our life disappear. Iṣẹ́ òkùnkùn gbà mí. Sometimes the work of darkness is said, God open your eyes to see. It's said God open your eyes to know what is around you. Àwọn ìṣẹ̀lẹ̀ ní ìmáa ṣẹlẹ̀, that certain thing that's going on in life, we just don't see it. It's there, it's just there. It's work is except God open your eyes to see. I pray darkness around you today. Ìwọ òkùnkùn ní àyíká rẹ. Darkness in your home, darkness in your life, darkness in your marriage, darkness in your decision, darkness that hold you down, that hold your life down, that hold your dream down, that hold your children down, disappear. Say that amen. Ìwọ òkùnkùn parẹ́ in the name of Jesus. He said, "Arise, shine, for the light has come. The glory of the Lord have risen up." Ògo Olúwa tàn lára mi. The glory of God shine in my life. Ìwọ ògo Olúwa tàn nínú ayé mi. The glory of God shine in my life. The glory will bring every desires of your heart to pass. Ògo yẹn máa mú ìlérí, ó máa mú ìlérí Ọlọ́run ṣẹ mọ́ lára ni. I want you to lift a voice. The glory of the living tàn ní ara rẹ. Ògo Jésù. Ilé àmàkáyé màsáì lọ́kà. Sọ fún Jésù yàrá kó ògo yẹ kó tàn. Let the glory begin to shine. No more I walk in darkness anymore. Mi gbọ́dọ̀ rìn ní òkùnkùn mọ́. Ayé mi ò gbọ́dọ̀ rí ń bẹ̀ mọ́. In the name of Jesus. Mata ta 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 ta. Ripoto tele mako prende kelebo. Ripateli amasonto yaba. Ẹ bí orúkọ Jésù, ògo Olúwa tàn lára mi. The glory of God shine in my life. Ọmọ náà lanu gbàdúrà orúkọ Jésù. Màtètè ripate yabo. Somebody pray, glory of God begin to shine. Ìwọ ògo Olúwa tàn, ìwọ ògo Olúwa tàn. The glory of God begin to shine. Ìwọ ògo Olúwa tàn ní ayé mi, tàn ní àgọ́ ara mi. When the glory of God shine in your body, that sickness will disappear. Àìsàn yẹn á jáde, àìsàn yẹn á parẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Glory of God shine in my home, shine in my life. Ìwọ ògo Olúwa ó ní arise. Ìmànà tẹ̀lé gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí. Jẹ́ kó yọrí sí rere o. Jẹ́ kó yọrí ọ̀rọ̀ ayé mi. Ara ayé mi. Jẹ́ Man receive anything except that very thing is given to you from above. Ó ní kò sóhun tó ń kó ń gbà ní kò ní pé kíní yẹn a fi fún láti ọ̀run wá. No achievement without heaven. No matter the effort of your life, no matter the effort you put in, kò sí àṣeyọrí láì pé ọ̀run fọwọ́ sí. No matter who you know, mo ti rí àwọn míì tó mọ̀ yẹn dáadáa tẹ́ pé wọ́n jìyà. Àwọn táwọn mọ̀, those that they have and those that they knew, it's they enough to solve their problem, but nothing happened. Kò sí nǹkan kan. Not iṣẹ́. I have people that have a good job and they have nothing to point to because it's whatever heaven released to you is what you're going to have. Ohun tí ò fún ọ with beauty, people with beauty, so things is not going fine. Ẹ á orúkọ Jésù. Ọ̀run mú lé mi lọ́wọ́, fi àyè gbà mí. Lord, release to me the desires of man. Èròǹgbà mi rèé. Olúwa, jẹ́ kó ṣẹ fún mi. Mú èrò ìgbà, bring this to pass in my life. I want to have my own child. Is that what you are praying for? Lord, I want to move forward. I want to have my own business. Èmi náà fẹ́ ní iṣẹ́ mi. Lord, I want to do a new things. Èmi náà fẹ́ ṣe ohun tuntun. Èmi náà fẹ́, I want to do greater things. Mo fẹ́ ṣe ohun ńlá. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mú èlé mú kíní ìṣe fún mi. Father, bring it to pass in my life. Ó yọ ọmọ Ọlọ́run lánàá, ó gbàdúrà ó ní orúkọ Jésù. Manana labako sunte bako rabatire patari pastari. Ẹ pe orúkọ Jésù ní kélià máa kasakabo. Rapatolia makosotoyaba. Rapatolia masontoliaba. Ripotolia makalaba. Rapatolia makosotoliaba. Ripatalabakadaba. Ripataliaba sontoliabo. Orúkọ Jésù, sọ fún Ọlọ́run, this what I want. This what I'm praying for. Ohun tí mò ń fẹ́ rèé. This what I want you, God, to do for me. Ó ní mẹ́ kó ṣe fún mi, ó ní mẹ́ kó jẹ́ kó ṣẹlẹ̀ fún mi rèé. Somebody pray that prayer this morning as you lift your voice that no more delay in the name of Jesus. No more delay. Move. I want a job. I want a child. I want to move forward. I want to go higher. I need that papers. I want peace. I want healing. Somebody, I don't know what you need. Tell the Lord what you need right now. Bá Ọlọ́run sọ̀rọ̀ fún tó fẹ́ yẹn. Tell the Lord what you need. Let him know, Lord, I want to do greater things. Èmi náà fẹ́ kọ́kàn mi balẹ̀. In Jesus' name we pray. An adversary, they shall be even around about the land, and he shall bring down the strength from day, and their place shall be spoiled. That's Amos chapter 3, verse 11. I want to open your mouth and tell the Lord. Fẹ́ kó sọ fún Ọlọ́run. Every advice elénìní lórí ohun tí mo sọ yìí. Elénìní, they antagonize the one that is saying no to that very thing. Gbogbo agbára tó ló tì lórí nǹkan tí mo sọ pé kó ṣẹlẹ̀ yìí. Olúwa, sọ agbára náà di asán. Ìwé elénìní, anyone standing against that very request, let the power be destroyed. Let the power be destroyed. Every power standing against that very request, every confession standing against that your request to move forward, every confession, every power standing against that request to see good things in the land of the living, let that power be silent in the name of Jesus and rise no more. In the name of ya gbórúkọ Jésù, gbogbo agbára tó ló ti o, gbogbo elénìní lórí ìbéèrè mi, lórí àdúrà mi, upon my request, gbogbo agbára tó ló tì fún àṣeyọrí fún ayé mi, Olúwa, dójú tì agbára náà kí agbára náà má ṣe gbérí mọ́nú ayé mi. Let that power di kápá máa kó sábà kí agbára náà má ṣe gbé inú ayé àwọn ọmọ mi mọ́. Somebody pray, let that power be totally put to shame in the name of Jesus. Let God of heaven make a way out for you. Wọ́n ní kí Ọlọ́run kó lànà fún ọ. Let Jehovah God make a way out for your life. May you have peace, joy at the place of work, peace, joy at your place of work, peace, joy. Let God of heaven make a way out for you. A way out to your place of glory. Ọ̀nà síbi àṣeyọrí rẹ, ọ̀nà síbi ìbùkún, ẹnu iṣẹ́ rẹ kó gba àlàáfíà. O ò ní dààmú, o ò ní rí wàhálà o. In the name of Jesus, the Lord God of heaven go before you and clear the way. Gbogbo èèyàn tó fi ara ẹ̀ jì fún ayé ẹ̀, Those that have volunteered themselves against your life, let God put them to shame. In the Ọlọ́run kó dójú tì wọ́n. Go from strength to strength, from glory to glory. It shall be well with you. Go and prosper. Go and do greater thing. Ẹ lọ ṣàṣeyọrí. Ẹ bẹ̀ sí ṣohun ńlá. Ẹ bẹ̀ sí ṣohun ògo. Ohunkóhun ò ní dá ọ dúró mọ́. Ọ̀nà ńlá fún ọ. Lọ rí ire Olúwa nílẹ̀ alààyè. Go and see the great things in the land of the living. In the name of Jesus, your desire shall come to pass. You will not pray this in vain. This prayer shall manifest to you. Àdúrà yóò di mímọ̀ fún ọ. You will not pray this in vain. Ní parosotoyaba. This prayer shall bring blessing to you. Àdúrà yóò múre fún ọ. Ó rí ọwọ́ Ọlọ́run. In that place that you want to see it, begin to see it. In that place you want to see the hand of God, begin to see it. Gbogbo ìtẹ́ ti fẹ́ rí ọwọ́ Ọlọ́run, ẹ bẹ̀rẹ̀ sí rí. Gbẹ́bẹ́ rí agbára Ọlọ́run, ẹ bẹ̀rẹ̀ sí rí. Gbẹ́bẹ́ rí ìyanu Ọlọ́run. In the name of Jesus, upon your stay, upon your passport, anything, we are traveling, your stay, let God of heaven settle it now. In the name of Jesus. Oh, ní ṣìrìn. The Lord will go with you where you are going. Any journey before you, the Lord will go before you and clear the way for you. Olúwa yóò bẹ ìrìn àjò. Olúwa yóò fún ọ ní òmìnira. Nothing shall hold you back. Nothing shall be all what you desire to have for good. Tó wù ọ́, ire tó wù ọ́, let it begin to happen. Every good thing that you desire in your heart, to the glory of God, begin to have it in the name of Jesus. Go in this blessing and return the testimony. In Jesus' name, our King, we pray. Amen. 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 Hallelujah. Lift that water to Almighty God. Ọlọ́run mo yọ mi sí mọ́. Let the power of God enter into this water. So everyone believing you God for the fruit of the womb. Olúwa kó ṣí wọn nínú. Ọdún yìí ò gbọdọ̀ sọnù. Let this year produce for you. Let this year bring his blessing to you. Gbogbo èrè rẹ tó wà ní ọdún yìí kọ́run kó lẹ̀ kọ́ múlẹ̀ fún ọ. Èrè rẹ ò ní sọnù mọ́nú ọdún yìí o. This year will not rob you of your blessing. Your blessing shall be delivered speedily to you, and the name of Jehovah God shall be glorified. Ó dán kó orúkọ Olúwa kó gbé ga. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name, our King, we pray. Amen. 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 In Jesus' name. Pray to remind that the prayer continue tomorrow by God's grace by 9, no, 6 a.m. God bless you. Oore ọ̀fẹ́ Jésù kó bá yín gbé o. Go in that blessing of God and return with a great testimony. Thank you for being here. Bye bye.